Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Was what I said, so you have to back this up and that. But if they were arrested at the same time and questioned at the same time, I think a lot of them would give different version of the event as they've been doing since. So yeah, that's my opinion. I think they should arrest every single one of them. Every one of them. Even if there was a rat in that property at that time, they should arrest it. So that's my opinion in regards to that.
Well, thank you.
Kẹlòmíì tún bá wa dá sábọ̀n fẹ́ justice ni. Mo mọ̀ pé gbogbo àwa táwa níbà la fẹ́ justice wa náà, mo kàn ń ṣeré ni o.
Mhm.
Ẹ bá wa dá sí o. Then mo rí update kan lánàá. As a matter of fact, the update came to my wall. Okay. Naira Marley ó sọ wípé, as a matter of fact, ó kọ tribute nípa Mohbad pé ó pé 1 year.
Okay.
Mi mọ̀ bóyá rẹ́ni tó rí kà wípé òun máa ṣe investigation tí òun máa bẹ̀rẹ̀ ní Monday.
Yeah, you see, yeah, other people preaching. Mm.
So, tó bá lè ṣe ó dáa.
Mm. Yeah.
Ó dáa. As a matter of fact, mo inbox ẹ̀, mi bá sọ̀rọ̀ rí ọ̀bọ̀ mo inbox ẹ̀. So that's a good move.
Yeah.
First year anniversary, at least what we know. The interview with Taiwo Odumosu was so disturbing because this man just spoke out his mind about this case. Private investigators don't want to get involved with Mohbad's case. Here is an investigative journalist that did this case, shed light upon it, and a blogger, vlogger, online activist, the VDM, who also elaborated points in what I did. And then they couldn't get a private investigator. They went all the way to Maiduguri, Kaduna, everywhere. Five investigators turned it down. The fifth one said he will do it, only to be told by his own friends, don't get involved. Powerful people are involved. Gbogbo ẹ̀ ló bẹ̀rù life for now. The powerful people will send people to come and kill you in your house. So what's going on? Imagine me being in Nigeria. Like, ọ̀rọ̀ mọ́ ní ló gbé mi jáde ní Nigeria. Now, the lawyer says they have done an autopsy and they're waiting for the toxicology. They use Europe. They didn't want to use anywhere in Nigeria. So they took their own and they wanted nothing to do with America. Adebisi, did you see that part?
Yes, I saw it. I saw it.
They didn't want anything to go to America. They didn't want to involve America in anything. So they sent the toxicology test to Europe to see what is left.
Yes.
They sent specimens and sample. Ẹni tẹ́ pé orí ẹ̀ le gan, èèyàn tẹ́ pé orí ẹ̀ le gan.
Yes.
Mohbad is a very, very strong spirit. For him to have body fluids inside his casket after 7 days under the ground, that tells you a lot. So that is sample they sent to a European lab for the toxicology. We'll see what they found. I want compare sí irọ́ tó láwọn ṣe l'Amẹ́ríkà. Autopsy Mohbad has also been done. So now they've done that, and they want, once that results come out, they want this case to close at the inquest by October 18. That's what the man said. So that if this case closes at October 18, they can lay criminal charges on people. Ah, man, you brave. Oh, what gbọ́dọ̀ ṣe bọ̀bọ́ yìí o. Adébísí kí ló rò? Nǹkan kan gbọ́dọ̀ ṣe lọ́yà yìí o.
Yes, because ìkọ̀kọ̀ gbọ́dọ̀ sí lọ́yà and I know some.
Bọ̀bọ̀ wo ni Kẹ́mi ń sọ yìí?
Mark one.
Bọ̀bọ̀ wo ni Kẹ́mi ń sọ yẹn? Pé kankan ò gbọ́dọ̀ ṣe.
Kí ni kí ló kọ barrister wa yìí? Ó dà ń pé Dòsùnmù àbí kí ló kọ mọ́ ẹ̀?
Ó ṣì tù àbí?
No, rárá, no, kò Odùmọ̀ṣù.
Odùmọ̀ṣù, òkè.
Mm.
Àwọn lọ́ọ̀yà nìyẹn. Ọkàn mi balẹ̀ pẹ̀lú ẹ̀bàjẹ́.
Yeah.
Yes, nǹkan tí Kẹ́mi Olúnlọ́yọ̀ náà sọ nìyẹn. Ó ní pé it's the best mo like ah nǹkan tó náà sọ nìyẹn.
Yes, I saw it.
They didn't want to America.
Ọmọ kan tá a máa ń pè é, a máa ń pè ní radical lawyer.
They didn't want to involve America in anything. So they sent
Radical lawyer ni àṣẹ máa fa òun pẹ̀lú Gani Fáwẹ́hìnmí, they have a similarities.
Wow.
Yes, he's a radical lawyer. Ọkàn mi balẹ̀ ọjọ́ tó ti lọ gbé, tó ti gbé wá pé kó máa yà, mo wà 100%.
Yeah, because the way
Yeah.
Yeah.
It's a lawyer.
Because the way touching tí Dr. Kẹ́mi gan ṣe ń praise ẹ̀ gan, I say that he's doing a good job. Àwọn èèyàn orí TikTok kíkan láì kọ́kọ́ máa sọ̀rọ̀, kọ́kọ́ máa wá nǹkan sọ̀rọ̀, lọ́wọ́ máa bú àwọn people yẹn.
Máa yà wọ́n Sátánì ló rán wọn níṣẹ́. To just to weaken people's spirit.
Ah.
Lára àwọn ìránṣẹ́ èṣù ni ìránṣẹ́ èṣù kọ́, ìránṣẹ́ Sátánì, àsátánì àwọn nìyẹn.
Bọ́ọ̀lù ẹ̀ ṣe máa ní pé ẹ nífẹ̀ẹ́ èèyàn, ẹ dẹ̀ tún máa gang up fún ẹ lórí èèyàn tẹ́ ní pé ẹ nífẹ̀ẹ́.
toxicology test to Europe to see what is left.
Yes.
They sent specimens and sample. Ẹni tẹ́ pé orí ẹ̀ le gan, èèyàn tẹ́ pé orí ẹ̀ le gan.
Yes.
Mohbad is a very, very strong spirit. For him to have body fluid inside his casket after inside
Mohbad ò máa ń ṣe ordinary.
Máa yẹ yá.
Mohbad ò ń ṣe ordinary. It's not another human being.
Rárá, no, kò ṣe ordinary.
Kò ń ṣe ordinary.
No, kò ṣe ordinary. Kò ṣe ordinary.
Àti máa fa kò sí nǹkan téèyàn lè bá Ọlọ́run fà bí ìrìn àjò ẹ̀, bí wọ́n ṣe kọ ìrìn àjò ẹ̀.
Ìrìnàjò ẹni yẹn.
So kò wá gbé àgbákò obìnrin, àgbákò tí àwọn táwọn tọ̀run tán rán sílé ayé kó lọ bá ayé jẹ́ láti wá síwájú ẹ̀.
Delilah, Delilah.
Bẹ́ẹ̀ ni jàre sísá mi, exactly.
Inshallah. Ìwádìí kan tó bá jẹ́ people pleaser.
Tí bá wo fọ́tò ọmọ Wùmí yẹn, tí bá wò báyà ẹ̀rù ẹ̀, mo máa wò pé èé téèyàn lọmọ yìí ṣá.
Àní kó jọ àwọn girama tipẹ́tipẹ́tipẹ́ yẹn.
Ah, gbogbo bọ́n ṣe ń pariwo, bí gbogbo ayé ṣe ń lẹ̀ lépè lójoojúmọ́, everyday, èpè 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 lórí ẹ̀ kò kọ́.
Èyí tó ṣe gbójú sílẹ̀ ni. Èyí tó ṣe gbójú sílẹ̀.
Ah,
Imagine.
wàá máa mú fọ́tò ọmọ tó gbé lọ́wọ́ àti ti Mohbad, ó máa pr everyday ni.
What's
Ẹ wọ́n máa ẹ nà òun gbó ló máa ń ṣètò àwọn yẹn fún dragon.
Eh?
Òun gangan ló máa ń ṣètò àwọn yẹn fún dragon.
Kéèyàn lè kúrò kò lè kúrò, ìyẹn ò lè kúrò lórí íńtánẹ́ẹ̀tì láíláí forever.
For life. For life.
What hurts me most is the fact that she didn't show any empathy towards him throughout this one year, in my opinion. I can't feel that empathy in her or someone that could at least show compassion.
Ìwà kan náà ni òun àti ìyá Mohbad jọ ní pẹ̀lú Fọláṣadé, pẹ̀lú ìyá Túndé, pẹ̀lú káàyè wọn gan.
She could, it's sad. It's really sad.
Gbogbo wọn jọ wà nínú WhatsApp group kan náà ni.
Zero empathy. She has no, like, I mean, just compassion. Show something. Let's feel it.
No, she doesn't have it.
She can't.
No, she's evil. What do you expect?
That's sad.
She's evil.
And even if at all it was you, at least be remorseful. There was no such thing at all.
Wọ́n ti add èmi náà sí request, wọ́n dẹ̀ add mi mọ́ group yẹn.
I think she's someone that is very strong-hearted because otherwise there's no emotion.
Wow.
She's always emotionless. Even the video she posted yesterday, just watch her facial expression when Mohbad was talking, the one he posted, I think she actually deleted it or deleted her account. But the point is that video that she posted yesterday, you can tell, the passion in Mohbad, the way you, I mean, he really lost her, no doubt about that. But I don't think the love was reciprocated because the way she was looking, everything, body language is just giving off. Every picture or videos she posted, in regards to her and Mohbad is always awkward. In my opinion, as I said, my opinion, my personal opinion, she's not showing any empathy or anything like that towards him since the past one year that I've seen her pictures, seen her at the inquest. Now, mm-mm.
Nǹkan tó ní mi fi dùn ní wípé òkú ti ṣépè fún Wunmi kó tó lọ.
Ọlọ́run, Ọlọ́run.
Yeah, good morning, everyone.
Èpè yẹn máa já tìrantìran ni èpè tó ṣẹ́ fún.
Good morning, Olú Olúwatósìn.
Olúwatósìn, yeah. Yeah, nǹkan tèmi ní láti sọ ni pé ṣẹ̀rí woman yẹn, Wunmi yẹn, òun ló pa Mohbad, kò sẹ́ni tó lè bẹ́ mi sọ.
Bẹ́ẹ̀ni, absolutely.
Láti bẹ̀rẹ̀ èmi ti ń sọ fún àwọn èèyàn, o ò lè pa ọkọ ẹ̀, kò free láti sọ̀rọ̀, nǹkan tó fi jẹ́ kó dákẹ́ lọ, ẹ pé silent ló ń fún everybody látijọ́ ẹ̀. Nǹkan táwọn ọlọ́pàá yẹn ń ṣe ni kò yé mi. Tẹ́ ẹ̀ fi sentiment pé ó bímọ nítorí ó ṣe ń tọ́mọ lọ́wọ́ mi ìgbọ́ rí ní gbogbo ọjọ́ ayé tí mo ti délé ayé.
Wọ́n
First suspect has to be
gbá aláboyún sí detention. Ẹni tó ń tọ́ ọmọ lọ́wọ́ tó bá pẹ́ irú ìlú òyìnbó ni ọmọ ọwọ́ ẹ̀ wá gbé fún foster parents.
bẹ́ẹ̀ni ní diaspora táwa wà yìí o, first suspect ọkọ àti ìyàwó. Tí ọkọ bá kú, ìyàwó ni suspect. Tí ìyàwó bá kú, ọkọ ni suspect. Tí nǹkan bá ṣẹlẹ̀ sáwọn ọmọ, àwọn méjèèjì ni suspect. Tó wá kí lẹ̀ ń sọ fún mi, kí ni Nigerian police ń ṣe? Kò yé mi. Kò sí nǹkan tá a fẹ́ máa gbà bí ẹni gbọ́gbọ́ tí woman gẹ́ yìí ló pa bọ̀bọ̀ ìṣe ẹ̀ẹ́dẹ̀ ń jẹ́ kó máa live, ó dẹ̀ ń sún, ó dẹ̀ ń jí ẹ́ nítorí pé àdúrà yẹn náà ẹ̀fẹ́ kádùrà lọ sẹ́wọ̀n, ẹ̀ ń protect ara yín. Darosha gbogbo àwọn yẹn, gbogbo ẹ̀wọ̀n ló yẹ kí gbogbo wọn wà. Ó dẹ̀ ń jẹun, sùn, ó ń jí, ó dẹ̀ ń gbé Liam kan kiri. Ẹ̀ wá ń sọ pé kọ́ má ṣe pé fọmọ kan.
Àánú ẹ jọ̀ọ́, mo fọlọ́ba bẹ̀rẹ̀ lórí platform yìí. Àti pé Ẹ jọ̀ọ́, mo fọlọ́ba bẹ̀rẹ̀, ẹ jọ̀ọ́.
No, a ṣe pé èmi ò ṣe pé ah.
Kò sí kan tó kọ ọmọ yẹn lẹ́nu tí tó wà níbí báyìí.
No, yeah, mo understand, but
Ọmọ yẹn innocent, kò sẹ́ni tó ń ṣépè fún.
Kò sẹ́ni tó ṣépè fún òun náà.
Ọmọ ọlọ́mọ ọmọ ọlọ́mọ ọmọ yẹn kàn ó kàn I don't know.
Mo sọ̀rọ̀ ọmọ yẹn, ọmọ kékeré yóò kò mọ kankan ìbọn ní ilé ayé dùn kó wá jẹ́ ni òun ṣe wá sílé ayé. Kò sí nǹkan tó kọ ọmọ ẹnu gbogbo sí ní tà ń sọ yìí.
Ọlọ́run.
Ó nìkan ló innocent nínú wọn àti ọdún kan.
Ní ẹ máa ń dùn mí tó bá rí àwọn abiyamọ tó bá ń gbọ́ ọmọ ẹ ṣépè, ó máa ń
Ó máa yẹn náà, ó máa kí ni ẹ̀ máa no, àwọn èèyàn ń bínú náà ni, wọ́n ń bínú ní nǹkan tó ṣe, wọ́n wò pé cause of ikú bọ̀bọ́ yẹn nìyẹn, nǹkan tó fi ń relate ẹ̀ mọ́ nìyẹn náà.
kí ni ẹ máa ń dùn mí gan. Táwọn èèyàn tiẹ̀ take it easy pẹ̀lú ọmọ yẹn, àkọ́jọ Ọlọ́run kọjọ.
The music.
Yeah.
Yeah, I think this is the first time I will be talking on this platform, even though I've always been listening to you guys. You guys are doing a wonderful job, and everybody that is so concerned about Mohbad on this platform, they have always been showing the passion.
Thank you, sir.
Yeah. And I want you guys to know one thing. The killer will be unraveled, either by crook or by mistake. It's going to happen. The reason why I know it's going to happen is this. For all the years I have lived in Nigeria, I have never seen anyone died like this. After one year, people are still clamoring. The death is still like he died yesterday. So that shows that, and the boy in question is still moving around. As a matter of fact, he's touching all of us that is always fighting for him. He's touching a whole lot of people. Yes, some people are trying to conceal evidence. They are trying to conceal a lot of things in order not to. Wọ́n dẹ̀ sọ pé tí irọ́ bá lọ lógún ọdún, òótọ́ máa jáde lọ́jọ́ kan. With all the things that we can see, gbogbo nǹkan tí ikú bọ̀bọ́ yẹn show is ó show oppression. Ó show pé there are some people that we call the haves and there are some people that they don't have. So àwọn tí ò ní yẹn, ibẹ̀ ni Mohbad fall sí. If Mohbad was like a son of one of the billionaires in Nigeria, we are not going to be talking this way. Everybody, ìwọ ni Spending, ìwọ ni anybody, àtẹni tó mọ̀ ń pa ẹ̀, àtẹni tí ò mọ̀ ń pa ẹ̀, wọ́n ì máa wà nù cell. I spent a lot of years as a I worked as a security personnel in Nigeria. I know that police ní general generic word, gbogbo àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá, but there are àwọn ọlọ́pàá tó jẹ́ pé wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀, but they are not, they are the have nots. They can't say anything. People get to disappear in Nigeria. Ẹlòmíì máa sùn, kò ní jí mọ́. You understand? But one thing is there: tí irọ́ bá lọ lógún ọdún, òótọ́ ń bọ̀ lọ́jọ́ kan. Someone said ó yẹ kán arrest Wunmi, ó yẹ kán arrest Adura. Yes, on what grounds? You understand? These people, they are supposed to be in cell right now, right now. But then ikú Mohbad yìí, as in bó ṣe ń jà kiri, ó máa jẹ́ kán ṣe mistake. They have always been doing mistakes pẹ̀lú bọ́n ṣe wà free yẹn. So it's still good pé wọ́n ti ẹ̀yìn wà free, because àṣírí yẹn máa tú, ó dẹ̀ máa ya everybody lẹ́nu. Kò sí tó bá jẹ́ pé girl yẹn ò mọ nǹkan kan pa ikú yìí, òun gangan ló máa wà ní forefront ikú Mohbad, justice for Mohbad. But it's so funny pé gbogbo àwọn nǹkan gan tó lè help, òun gangan ló tún stop ẹ̀. So everybody fọkàn balẹ̀, àṣírí yẹn máa tú. Spirit Mohbad, ah, bọ̀bọ́ yẹn kú ikú tó gbóná, ikú tó gbóná yẹn ló yìn ara ló ń jà káàkiri, tó ń jà káàkiri. Dagrin kú náà, Dagrin kú, kò le tó yìí. You understand? So in fact, the Mohbad, kò sí tí bá dijú or tí anybody bá dijú ẹ̀ yìí máa pàpà rí picture ẹ̀. That means the guy is everywhere and is helpless. So mo mọ̀ nǹkan tí mo mọ̀ ni pé Ọlọ́run máa jẹ́ kí àṣírí yẹn tú ṣá, ó dẹ̀ máa tú. So thank you guys for keeping the faith.
Àmì o.
Daya, Daya, Musbaudeen, Musbaudeen, Daya.
Náà ìwé ti mute.
Jọ̀sùn Daya.
Wàá pe Musibau, ó ní Musbaudeen. Musibau, ọdún ló wàá pè Musibau. Musbaudeen, má bínú.
Hello, kò sí problem. Ẹ káàárọ̀.
But ṣáwọn ọlọ́pàá ò lè máa monitor phones wọn ni? Because báwọn ọlọ́pàá ṣe ń detect so many things nìyẹn, wọ́n máa ń monitor wọn ni now.
Àwọn ọlọ́pàá tí wọ́n ready àti ṣiṣẹ́.
I think they know the right thing to do, but chose not to do it.
They are not ready to work.
That's it. That's what I'm saying.
There were a lot of, cases that were worse than this, and they actually sorted it less than 6 months.
They know what to do. They're just pretending.
But when it comes to Mohbad, a lot is just not making sense.
If they want to unravel this case within 24 hours, they will.
They will. That's it. There are so many cases that don't even up to this, and it was done perfectly.
Yeah, they will. So they're just doing their thing. That is Nigeria.
But why is everybody scared about saying the truth? That's just the problem.
Because they don't want to die. Because they don't want to die. That's the problem.
Oh my God. Do you know in a case like this, if it's in Europe, they will change all your identity.
Yeah, it is.
Like if you tell them the truth, they'll change your name, where you're from, give you a new life.
Yeah, but those people that want to work, they are the ones that will go and call them like, hey, someone has come. Oh, he said this is that this. Did you get the address? Okay, give us the address. Oh yeah, take this 1 million. They will be after that person again. So what do you expect?
So are you now telling me that the woman is that strong that no one can? Oh my God.
Wunmi is not strong. It's those behind her.
Ooh.
Ah, I don't know.
Don't know. I'm not in Nigeria.
Our godmother alone is someone. So if you know, you know.
That's it.
Iyabo Ojo has been ruling Lagos since the days of Obanikoro. So, not new to me.
Ever since Olu said that to that woman, that ṣé Mohbad nìkan ló máa kọ́kọ́ kú ni, I knew something was wrong.
Okay.
Did you remember this?
Yeah, we did. The tape is on YouTube.
Yeah. Yeah. Tí kò wá sí abiyamọ mọ́ ni.
I'm Abiamo lèmi o. Abiamo, me I'm Abiamo.
God.
Monroe is Abiamo. Yeah.
Yes, sir.
Mommy, HRI is Abiamo. So you say ṣé àwọn abiagba wo ló wà ń bẹ̀ lọ?
Because I don't know why some people are supporting this woman, this girl, not even a woman.
Exactly.
Because they are abiagba. And like see, because they know the right thing.
Well, I think
They know the right thing.
some of them are for financial gain. Some of them are for, oh, my friend is supporting this one, let me support her as well. Some of them are women supporting women.
If she knew nothing about this, she's supposed to be the one that is going to be in the front.
Some one of them are about don't bully the widow. Some of them are about she is the victim, she was the victim. Some of them are about, a lot of people with different reasons. And
That's it.
then when you look at their reasons, sometimes you'll be shocked. Like, are you for real? Is this your reason? Imagine Iyabo just saying like, oh, I'm supporting me because mother-in-law was supporting her. Does that make sense to you in a case like this?
Let's believe.
So you could imagine what other people that are not as enlightened as she is, you can imagine how they think.
Yeah.
So that should say a lot.
Mm-hmm.
Yeah. Can you hear me?
Yeah, you're right.
Let's believe she's innocent. Yeah. Let's believe she's innocent. One, she's innocent. People are calling for, okay, we want to know the paternity of your child. Maybe that is the cause of the fight people were talking about in the car.
Mm-hmm.
You said no. Two, there was people are saying there was a fight between you guys in the house. Is there anything happen? You are not ready to shed light on that. Three, there's a phone in question that some evidence might be on. All of a sudden, someone stole the phone. There are a lot of questions that needs to be answered. And the first person that should answer all these questions, if you truly claim you love this person, in fact, if the person was very bad to you for all your life, the fact that the person is now late, the person is now helpless, try to at least speak to help the person. No, you are not doing that. You are now the father of the person you claim you love. You now turn the father to your greatest enemy. Nígbà wo sígbà wo? It's not even up to a year. So if people are still saying she's innocent, God help those people. Don't let their child die and they have the kind of this woman in their life. No, it's uncalled. It's uncalled for. Everything, every evidence is tilting towards one person. There's no way in hell that an injury, èèyàn gbá bọ́ọ̀, èèyàn ní accident gan tí ò kú ní the third day. This tó bá tẹ̀ sọ pé injury ló pa ẹni yìí láàrin 2-3 days, injury yẹn báwo ló ṣe so fatal dé tó tẹ́ni yẹn fi kú? Something must have happened. Negligence máa tún ti ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn one way or the other. Somebody is sick, somebody is injured, that means the person must have been in pain. There is no way you can take the person to the hospital. If you are not even charging her for maybe directly assaulting or killing, why are you denying the person treatment? Ah, Nigeria are healthy. Nigeria ní gbogbo nǹkan bí eléyìí ti lè máa ṣẹlẹ̀. Pé o kò rí pé èèyàn ṣubú lásán, ẹni yẹn ṣubú lójú ẹ, o sọ̀rọ̀ pé ènìyàn kan ṣubú lójú ẹ ní England. O ẹ̀wọ̀n ní Pé ó kàn ṣojú ẹ̀ lásán. And every
Yeah, you said England, not Nigeria.
Yeah,
England, where they appreciate animal than human being.
I'm still scared. Mo gbọ́ pé ọlọ́pàá ní ìyá Wùmí. So that is what they call teach her in police college. Pé kí tíyàn tí nǹkan bá ti ṣẹlẹ̀ kán kàn fílẹ̀ bẹ́ẹ̀ kán roll ẹ̀ over carpet.
Are you sure she went to the police college?
Something What?
Are you sure she's there? Did she really attend the police college?
Because I don't understand. Èèyàn kú, that is èèyàn kú, ikú ẹ̀ dẹ̀ wà questionable and kò dẹ̀ sí anything, everything wà inconclusive, inconclusive. Ah ah. Everything wà inconclusive. Kíní eléyìí inconclusive, eré eléyìí inconclusive, ṣéjà ṣẹlẹ̀ kò sẹ́ni tó mọ̀. Àwọn èèyàn dẹ̀ sunu lé yẹn. Kò dẹ̀ sí anybody ní police station dábàá ṣe ń sọ̀rọ̀ yìí. Nobody has been picked. Oh, come on, no.
They are innocent, that's why.
Everybody is innocent. Oh my God. As in, it's that sad.
Yeah.
Mi ì mọ bí èèyàn ṣe máa ń ṣe tó bá ti kú o, but mo mọ̀ pé Mohbad wà ní everywhere. Bó ṣe wà ní UK ló wà ní Canada ló wà lamẹ́ríkà ló ń rìn kiri. This guy, one day, one day, he is going to bí àwọn fúnra rẹ̀ á wọnú èèyàn kan nínú wọn tábẹ̀ sí ń kà ẹ́ rí ó máa ṣẹlẹ̀. It will happen. Oh, sad.
Wọ́n kọ́ rí kẹlẹ́sẹ̀ ẹgbẹ́ ìgbàlẹ̀ pẹ̀lú ọkọ̀.
Yeah. It's so sad, so sad, so sad.
Very sad. Very sad. Hmm? Every time. A lè sùn, a lè wo.
Voice note tún wà tó sọ pé ó fẹ́ pa mí àbí ẹ fẹ́ pa mí, ẹ fẹ́ pa mí. Nobody is talking about any of us.
About that, that's it. Proof wo lójú yẹn lọ?
Ah.
You know, those Abiagbas will tell you, ṣe bọ́kà ìyàwó máa ń jà.
Even the petition that he wrote, the king name was written in that petition.
Call. Now, WhatsApp, I will share this in my cloud with. Me, I'm not feeling okay in my life again. Okay, I'm coming. Pa mí ìwọ. Tí wọ́n pa mí tí wọ́n kú lẹ́ni wà láìpẹ́ ò ní dé gbogbo láìpẹ́. I swear to my living God. Wọ́n wá kì í fẹ́ mi bí wọ́n wà lọ hospital. Wọ́n wá kì í fẹ́ mi. You don't know anything. I swear you don't know anything. I swear to my living God. Me, ever since I've gone to the FDA, my life has been fucked up. Ọ̀sán máa ń gbọ́ nǹkan náà ló ṣe gbogbo. Mo ń gbọ́ mo kú mo fi ẹ̀zọ̀ náà èmi mi ìdí tí kankan fún ẹ. Mo fi ẹ́ sọ̀rọ̀ náà mo tó bá pa mí ò lè pa gbogbo family mi. Mo máa wọrí ìyá ẹ máa jẹ́ ìyá ẹ ó máa jẹ́ ó máa jẹ́ forever. Wo ó máa ìwọ kó máa regret life tó live wà láìpẹ́ láì tí kọ́kọ́ máa ṣe èmi àti tí bá kọ́ kú. Kò sẹ́ni tó máa wá fún ẹ, ó máa regret ẹ for your whole life. Ó máa regret gbogbo life ẹ. I swear to my living God.
I have investigated many cases in Nigeria.
I know you will not see anything now. You don't want to go and call my mom and make her sad, abi?
This is this is a smoking gun.
Don't worry.
This is a smoking gun. The nǹkan tó kọ lánàá tó kọ sí orí status ẹ̀ lánàá, ó ní pain, ó lóun wà òun ní pain látọjọ́ tó ti kú. Mohbad has already said it. You are going to have pain for the rest of your life if you kill me.
She was not the one writing all those things. Somebody is holding that handle for her, and it's Iyabo Ojo. It's very, very obvious.
And Mohbad is inside that person, and the person is giving us evidence on evidence on evidence on evidence.
Well, I don't know if you noticed the fact that he said, "I can't do anything to you.
Brother,
I know I can't do anything to you."
sorry,
That is a strong thing to say because it's like some.
sorry, I want to establish. Okay, carry on, carry on. Do you know that in that video, this thing that the music just played, it was Wunmi that was actually in the hospital, not Mohbad.
Engineer, Wunmi is not in the hospital. That is an hotel room with her friends.
Okay, hotel, hotel, thank you, hotel.
Hotel room with her friends. You will see a towel.
They painted, yeah, thank you, thank you.
You will see the Uh-huh.
Ó lo bí
Nobody was in the hospital in that film.
Not
no, no, no. Nǹkan tí mo mì ní pé kò ń ṣe lé ló wà.
No, you lied.
Ó ká àwọn mọ́bẹ̀.
This
He lied that
Because tó
boy was depressed.
Mohbad was in the hospital.
bá wo picture yẹn,
He lied. Inú hotel ló wà náà.
tẹ bá wo kíní, ó sá kúrò lé àbí? Ẹ̀hẹ́n, ó wá lọ bá ń bẹ̀.
So, ó sọ fún Mohbad nípa ara òun ìyá.
Òun wá.
Ó ní pé òun wà lọ́sibítù fún Mohbad. Ṣé ẹ̀gbọ́n ni? Ó sọ ah so àbí ẹ̀ hold on, let me play it again.
Ẹ̀hẹ́n. No, tó bá wo fídíò yẹn, mo mọ bí tí mo ti rí.
Ẹ̀rú let me play
That video
Yeah,
again, let me play again.
that she released yesterday, ó show pé Mohbad love ẹ̀ gan. But tíyàn bá wá wà depressed, Mohbad wà depressed.
Wait. Is my cloud, wait. Me, I'm not feeling okay in my life again. Okay, I'm coming. Pa mí ìwọ. Wọ́n pa mí tí wọ́n kú lé ní wà láìpẹ́ ò ní dí gbogbo láṣọ. I no more. I swear to my living God. Wọ́n wá kí fún mi bí mo wà lọ́sítà. Wọ́n wá kí fún mi.
Ṣé báyìí nǹkan ẹ̀yìn náà ṣe ti gbọ́ báyìí, rẹ́ ti gbọ́.
ó ti yé mi ẹ, ó yé mi because mo rí mo wo fídíò yẹn gbà kan. Tó bá wo fídíò yẹn, ó ṣe ó paint ọwọ́. Mo rí nǹkan bíi
Ẹ̀ náà ó wà lè plaster mọ̀ lè plaster mọ̀.
mo rí nǹkan bíi plaster, bíi drip lèmi ṣe assume.
Engineer, it's on the Duke. Check on the Duke, engineer.
Yeah, I believe I saw it there. It's more like there is drip or one plaster when I saw it. So I wasn't that sure, but it was not like orí Mohbad ò pé, because they are trying to like portray it like he had mental issue when he was saying that, if you remember.
Okay,
But wọ́n ka mọ́ bìkan ni.
that is now my question. Please, the music. If you are an investigator, before kí Mohbad tó kú, he was depressed. Àwọn nǹkan wo ló depress ẹ̀? Because he has already left his label and this boy can sing. He knows how to sing. So what are the things that is depressing him? Then he has a marital, he has a òun àti ìyàwó ẹ̀ ń jà, ìyàwó tó claim láti love gan, tó ń send voice notes sí continuously. That means home ground is not alright. That can lead to depression as well.
Yes.
Wọ́n sọ pé orí ẹ̀ ti fẹ́ dàrú, orí ẹ̀ ti fẹ́ dàrú.
Thank you. Yeah.
Ṣé orí ẹ̀ fẹ́ dàrú kó tó meet ìyàwó ẹ̀? You understand? There are a lot of questions.
Do you know that? Do you know that if your partner did not believe you, did not have faith in you, or believe that you can make it in life, once they show it to you, it will going to kill your self-esteem.
The reason
Yeah.
That you, yes, going to kill your self-esteem.
Can I say something? I just had to establish that because I believe the girl said earlier that probably he was not in his right senses or he had mental issue.
Yeah, go on, go on, go on.
That one of their friend was the one that recorded this thing, and they wanted to like make him realize that, yeah.
It was a lie.
So that's a lie.
Wunmi recorded this herself. Wunmi recorded this herself.
That's a lie because that stuff is a video, and if you watch the video, Mohbad was standing, she was on a bed, lying on a bed or something.
No, Mohbad is not there. Mohbad is not standing. No.
Oh, sure.
Mohbad is not. Ah,
Ta ló wá record?
But Wunmi and her friends in that room.
Eh?
Wunmi and her friends in that room.
So how did Mohbad's voice was in that video?
Mo bó send the voice note sí Wunmi ni.
that's kò ń ṣe voice note na call.
Engineer.
Okay,
One record. See, go and watch the video.
I think it's a call.
But
It looks like a call.
Uh-huh. So Mohbad is not there.
okay, probably. Okay, I thought it was the one recording.
No.
Okay, ó ti yé mi.
nǹkan tẹ́ ẹ̀ tí wò, nǹkan tẹ́ ẹ̀ tí wò, nǹkan tí wò.
Ó ti yé mi.
So the music,
Engineer saw Mohbad.
the music.
Yeah.
If you are an investigator, one of the things you will request is, in fact, téèyàn bá fẹ́ travel, tó bá fẹ́ lọ sí abroad pẹ̀lú ìyàwó ẹ̀, wọ́n máa béèrè pé ṣé ẹ ní conversation tẹ́ ti ní from WhatsApp or Facebook or social media to prove that the person is your wife, at least 3 months conversation or 4 months conversation.
So àwọn ọlọ́pàá ò béèrè any, maybe they have such conversation to show maybe the marriage is actually going well. So kò sí kankan tó jọ bẹ́ẹ̀, kò sí anybody tó béèrè conversation, probably WhatsApp, because tó bá jẹ́ pé wọ́n máa ń send voice note síra wọn náà, wọ́n á send "I love you." Ìgbà tán bá jà náà, wọ́n á send ìgbà tán bá jà tá a máa pariwo mọ́ra wọn lórí. That's what husband and wives do.
Yeah.
So kò sí any of this tó jáde rárá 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 rárá.
Àárí fóònù wọn.
So somebody has really concealed evidence. Ẹ rí fóònù Mohbad, ẹ tún rí fóònù ìyàwó ẹ̀ náà.
Bẹ́ẹ̀
Ẹ tún rí
Ṣé fóònù ìyàwó ẹ̀
nǹkan tá a béèrè lọ́wọ́ Ọ̀túnba
ẹ tún rí DVR
sọnù ni?
níjẹta nìyẹn tó tún bá sá lọ.
DVD, DVR CCTV.
Nǹkan tá a béèrè lọ́wọ́ Ọ̀túnba níjẹta nìyẹn tó fi sá lọ.
Ìyàwó náà, fóònù ẹ̀ ò sí because end to end encryption ní WhatsApp.
Àwọn ò béèrè fóònù àti Wunmi o.
Why?
Because alágbára ni wọ́n.
This was how convenient the camera in 2 months, 2 months before he died.
Look at me, I was just answering everything. I think I was there.
Can you imagine?
No, I investigated a lot of cases before I left Nigeria. So many cases. Ó máa easy láti, if you can think towards, you can think outside the box. If and tí nǹkan kan bá ṣẹlẹ̀ báyìí, gbogbo ibi tí everybody máa ń fojú sí, most of the time ọ̀nà ò kí ń gbàgbé. But you have to start, it's like a puzzle. You have to start picking up the puzzle. Pieces yẹn ó máa form at the end of the day. So Mohbad máa ń send, á ṣáà máa text ìyàwó ẹ̀ or ó ṣáà máa send WhatsApp messages sí ìyàwó ẹ̀. Tá a bá rí fóònù Mohbad mọ́. When my father died, ó yẹ ká lọ sin wọ́n ní church. Àwọn church yẹn ní pé ó yẹ kán ṣe kinní kan pé baptism kan tó di pé wọ́n gbé wọn lọ church. Àwa ní àrí certificate pé kán lọ béèrè certificate lọ́wọ́ ẹni tó ti kú. So mo wá ní pé ṣé church yẹn ni ṣé daddy mi jẹ́ èèyàn kan tó ń lọ church yẹn? Wọ́n ní àwọn ò sure. Mo ní báwo lẹ ṣe sure? That means pé ẹ ní register àwọn tó ń wá sí church yẹn. Wọ́n láwọn ní ó yẹ ẹ lọ wò ó. Wọ́n dẹ̀ lọ wò ó lọ́dọ̀ tiwọn because àwa ò ní kankan láti prove. Wọ́n dẹ̀ rí sí pé ó ń lọ síbẹ̀. Tíyàn kan ò bá wà available láti give evidence, àwọn nǹkan èèyàn méjì ni, conversation between two people, the other person should be summoned. You have to produce. Ká ní pé wọ́n ti gbé Wunmi látọjọ́ yìí tán béèrè pé kó wá prove, kó wá show conversation òun àtọkọ ẹ̀ for the past 3 months before kó tó kú. I don't know why people are not thinking. Maybe they are thinking and wọ́n ọwọ́ ti bà wọ́n ní, I don't know.
It's not that, brother, it's not that people are not thinking. People know the obvious. You know, people look at just Yomi Fabiyi that came out a few weeks ago. Wọ́n ti ń threaten ẹ̀ right, left and center.
Imagine.
Wọ́n ti ń threaten ẹ̀ with the little investigation that guy has done. Wọ́n threaten ẹ̀. Òun ò ní sọ fún yín pé òun ò sùn lè. Yomi Fabiyi will never tell you, but I've came across him saying that òun tó bá ti ní àwọn informations kan kò ní lọ sùn lé because he's also scared of his life. And for him to have openly said that if anything happens to me or my family, that they should be trying and hold some people responsible.
Irú ìlú wo ní ìlú Nàìjíríà yẹn?
He's just trying to play smart with those words. But he's under threat. Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú Yọ̀ Oríyọmí tó ya dànù? Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Ibi tẹ́tí máa mọ̀ pé kíní yìí ní agbára gan nìyẹn. Ó ní agbára, ó ní agbára gan.
Okay.
Ọmọ yẹn ò ń ṣọmọ lásán, ọmọ yẹn ò ń ṣọmọ lásán.
Ẹ jọ, ta ló, who is behind this ọmọ tó ń jẹ́ Wunmi? Who is behind her?
Good morning. Can I come in?
Irú agbára wo ló ní
Ó ti gbé ṣù mí.
Andy.
ní ìlú Nàìjíríà yẹn?
Èṣù, èṣù ló wà lẹ́yìn ẹ̀, èṣù, èṣù ló wà.
Oh, sorry. Can I come in, please?
Wọ́n ṣe èṣù ló wà lẹ́yìn, Sátánì ló wà lẹ́yìn ẹ̀.
Yeah, you can come in, Andrew.
Yeah.
You got the platform.
Andy, you can talk.
Sorry. Good morning. Good afternoon, wherever you are streaming for.
Yeah.